Wọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú ìbòdè. Wọnú wọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú ìbòdè.
Ará ẹ̀gbọ́n ọ̀rọ̀ yìí, ọ̀kan la jẹ́ lójú Elédùwà tó dá wa. Ó yẹ ká lè fi wà wá jọ bàbá ẹni bí ni là ń jọ. Ó ṣe ní láàánú nítorí pé a ò tiẹ̀ jọ rárá. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run là ń tara wọn sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Máa ṣe nìṣó, ọjà òkun láàárọ̀, ó dalẹ̀ àtúká. Máa ṣe nìṣó, olùkọ́lá ó sùn tá ò ní lè jí mọ́. Ló bá tán.
Olúwa ló ń bọ̀,
Yóò wọnú rẹ̀, yóò wọnú mi bóde. Wọnú wọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú mi o.
àmẹ̀bọ̀ ẹ̀dá rọra.
Àmọ̀ pé yìí ló nípò, òtúlé onílé ká tán. Ó gbọ́ ọkọ lọ́wọ́ ọlọ́kọ, ó wá ń mórí àgbo méjì bá kó tó.
Ìdájọ́ dé tán, wọnú wọnú ń bọ̀.
Wà á bẹ̀rù rẹ ní ibodè kò débẹ̀.
Wọnú wọnú ń bọ̀.
Yóò wọnú rẹ ò yóò wọnú mi yé.
Jẹgúdújẹrá ò súnmọ́ bí àwòdì jẹun èpè sanra. Kò sòtítọ́ nù nítorí owó ó ń gbẹ́bí fálá rẹ̀.
Olubi pẹ́kẹ́ tí ń pọ̀ mọ́ relé rẹ̀.
Mo wá gbìn kín kín nínú ọ̀bọ̀kún o, ìdájọ́ dé tán. Ẹjọ́ bẹ lọ́rùn ọ̀rọ̀ ìdákẹ́ ronú ẹ̀pìwàdà. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o, owó bá ti gbìn ṣóun ló máa ká. Alágbára má mèrò bàbá ọ̀lẹ, àyájí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá.
Alẹ́ darí má lè lọ, ọ̀rọ̀ rẹ̀ tilẹ̀ kòlùbáwí, ènìyàn orí òjọ́ lójú.
Ó lè bẹ̀rù Ọlọ́run àìrí, kò jẹ́ lọ jáwọ́. Ọjọ́ kan ń bọ̀ tá ó fèérú fèérú, tètè yí padà. Ká tó fèrú pẹ́ fẹ́rù pẹ́ o, kò ṣàtúnṣe mọ́. Wọnú wọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú ìbọdé. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò, bó bá ṣe jókòó ló máa bára rẹ̀ ara. Olùkórè máa ń bọ̀, ẹ múra sílẹ̀ dé. A ó kàlí ká máa jọ bóde, epo la ó fi sọnù. Ẹ múra sílẹ̀ dé.
Ayé lọ́jà,
Ọ̀run nílé, orúkọ mi tó wọnú ìwé ìyè. Lẹ́yìn làálàá lókè ìpẹ́, alọ́jọ́ gbèdé láàfin ọba.
lọ́jọ́ pẹ̀.
Iná ọ̀run àpàdé rẹ̀ wá ò ẹja ṣe rere. Kàní ẹkún ìjọba rẹ̀ ò máa máa jẹ́ ìṣẹ̀lẹ̀ Ọlọ́run ọba. Paramọ́lẹ̀ lábẹ́ aṣọ àfọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tẹnijọ́ ọjọ́ kan ń bọ̀ ẹnu ò ní lè sọ̀rọ̀ mọ́.
Ẹ bá ń pe àwọn ọmọ Iraq yẹn.
Òkùnkùn oníkùn kò nílé má mọ̀nú o, ó jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. A kì í lẹ́ni ní mo Àìfárí kì í ṣọ̀bọ ní túlù, àìjẹun nìkan lè wọ̀ alọ́nilọ́wọ́ gbà ọ̀rọ̀ náà sún kàn án. A kì í torí ọba káṣù ara pálapàla ìlú àpàlà, ẹ̀jẹ̀ lọ jáwọ́ ń bẹ̀. Wọnú wọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú mi o. Ó fi tọ́ dídùn sínú òtún funfun síta, ó jẹ́ lọ jáwọ́, ẹ̀san á ké.
Now, mo máa pe ìkan náà àwọn ọmọ tó dé lánàá yẹn láti wá bá mi sọ̀rọ̀, bá wa sọ̀rọ̀. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ̀ like mi, Ọlọ́run Olódùmarè ọlọ́jọ́ èní ò ní jẹ́ kẹ́ like mi o. Torí ní like, tẹ́ bá like mi, orí burúkú ni. Mi ìfẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ like mi, mi ìfẹ́ kẹ́ like mi. Ọba tó ní ilé ayé àti ọ̀run á kó sínú yín kẹ́ má like mi títí Jésù máa fi dé. Torí ní like yín, ikú ni. Ní like yín, orí burúkú ló máa kó bá mi. Mi ìfẹ́ kẹ́ like mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ like mi, mi ìfẹ́ kẹ́ like mi. Nǹkan tó mú mi mo bá ti ṣe show yìí látàárọ̀ bọ̀, torí pé mo lọ fún training kan, mo ṣe ń wọlé ni. Ẹ̀yin agent Iraq, mo ti sọ fún ọ̀gá yín pé ẹni tó bá tún kọ́ ọmọ lọ sí Iraq, tó bá bí pọ̀nrí yín re, tó bá bí yín da ẹ́, tó bá sọ yín ní orúkọ tẹ́ ń jẹ́, mi ì lẹ́jọ́ bá yín rò, ọ̀gá yín lẹ máa kó bá. Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí n mọ̀ pé mi gangan fúnra mi as an individual, mo lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan kan nílùú, mo dẹ̀ lágbára láti ṣàwọn nǹkan kan. Ṣe rí under code of conduct nursing, under ẹ̀ ni máa fi deal pẹ̀lú yín, which is compassion or compassionate and empathy. Under ẹ̀ ni màá fi deal pẹ̀lú yín. Ṣẹlẹ̀ ẹ̀yà wèrè lẹ́dàá ni. Ṣẹlẹ̀ yìí tẹ̀ ń kó àwọn ọmọ lọ sí Iraq, ẹ́ alájà lẹ máa fi kó bá. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ read the lips mi. Wọ́n bá bí pọ̀ rí yín re, ẹ jẹ́ káwọn ọmọ yẹn wá sọ fún mi pé àbí àwọn kan gba through alájà lọ sí Iraq. Tó bá bí pọ̀, mi ò bẹ̀ yín, tó bá bí ìpọ̀n rí yín re, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Mo mọ̀ pé adult ni wọ́n o, but torí pé mo mọ̀ pé máa ń fi nǹkan bá wọn sọ̀rọ̀, torí pé mo mọ̀ pé tògùtògùn lẹ́ ń bá wọn rìn, mi ní kẹ́ má ṣe business yín o, but ẹni ìlú tí ò bá ti ní Nigeria embassy, ẹ má má wọn ọmọ lọ síbẹ̀ mọ́. Ìyí tó bá ti bá rí wípé ó ń wọ Europe, ó dẹ̀ ń káwọn ọmọ lọ, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Kò tí ẹ ṣe details gbogbo yín tó wà lọ́wọ́ mi. Tó bá bí pọ̀ rí yín re, ẹ máa káwọn ọmọ lọ sí Iraq. Ẹ jẹ́ kí n gbọ́. Tí wọ́n bá bí ìpọ̀n rí yín re ni mò ń sọ fún yín. Ṣe rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí n mọ̀ pé mi ò nídìí ẹni kankan láti putu tí mo bá fẹ́ pa. Mi ò commit fraud rí. CRB mi nílùú yìí, ó plain pa ni. Mi ò commit any crime rí nílùú yìí. So mo mi ní dá wọn, mi ò ní pè wọn kọ́ má jẹ mi. Alájà tẹ wọ́n bá bí pọ̀ rí ẹ̀yin agent ẹ wà lọ́dà alájà rè, ẹ kó àwọn ọmọ lọ sí Iraq, ẹ jẹ́ káwọn ọmọ yẹn wá sọ fún mi. Ṣe mọ̀ pé olójú ogun lógun máa ń dojúkọ? Mi nẹ́jọ́ bá ẹ̀yin agent rò, ẹ̀yin the likes of Tijani, mi ní problem pẹ̀lú yín. Mi lẹ́jẹ̀ alájà ni mo ní problem pẹ̀lú, because alájà ló sọ wípé àwọn làwọn ní license táwọn fi ń kó àwọn ọmọ, àwọn dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú NAPTIP. Mo dẹ̀ believe pé gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ under alájà ló wà. Mo mọ̀ pé alájà ti sọ fún yín, ẹ̀ gbọ́, but wọ́n máa tún lọ kòkòrò fa di tí yín ni. Àwọn náà ní nǹkan láti lose o. Ẹ̀yin wèrè kéréje kéréje tẹ wà láàrin wọn, lábẹ́ wọn, ẹ ní nǹkan kan láti lose, nítorí pé àwọn tó ní nǹkan láti lose yẹn, tó bá wá bí pọ̀ rí ẹ̀yin people yẹn rè, ẹ tún kó àwọn ọmọ lọ sí Iraq. Kẹjẹ kí n gbọ́. Alájà tó ní nǹkan láti lose ni máa deal pẹ̀lú. Wèrè ìlú yìí tó bá gbé ẹjọ́ lọ fún British government àbí EU, tó bá ní evidence, wọ́n máa listen sí i. Ẹ fẹ́ mọ nǹkan tó wà lọ́wọ́ mi, alájà, mo ń sọ fún yín, ẹ sọ fáwọn wèrè àwọn agent yín kọ́ má kó àwọn ọmọ lọ sí Iraq mọ́. Mi ní kẹ́ má lọ sí Libya. Nigeria embassy wà ní Libya. Tí wàhálà bá ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn, á sáré lọ sí embassy, torí ó lè jẹ́ pé nǹkan tẹ́ fi ń jẹun níbo, ẹ fi jẹun in a proper way.
Ẹ fi jẹun in a proper way. Ẹ treat àwọn èèyàn bí èèyàn. Training mo ti ń bọ̀ yìí, mo ti lọ látàárọ̀, wọ́n máa sanwó mi. Àwọn náà rán mi lọ sí training, wọ́n dẹ̀ máa sanwó mi pé wọ́n rán mi lọ fún training lénìí. Wọ́n á sanwó mi, ìjọba máa sanwó mi tí ò ní di épìnì. Training mo ti ń bọ̀, mo máa kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́ sí, mo ríṣẹ́ tuntun. Wọn ò ti torí pé ó ń lọ lọ́la, ó ń lọ lọ́túnla, kó má lọ ṣe training yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé training yẹn máa wúlò fún mi níbi tí mò ń lọ. Àwọn tó ń treat human being bí human being yẹn, tó bá bí ẹ̀yin agent ire, ẹ tún kó àwọn ọmọ lọ sí Iraq. Àwọn tó wà ń bẹ̀, ẹ má wá ọ̀nà tó máa fi wá. Àti pariwo fúnjọba, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kò ṣẹlẹ̀ nísìn. Tá bá máa wí lọ wí bọ̀ sí wọ́n lẹ̀ láwọn làwọn communicate pẹ̀lú kọ̀ọ̀kan ló káwọn ọmọ wa. Mo dẹ̀ ń dúró dè yín torí mo ní oríṣiríṣi ọ̀nà tí mo gbà. Mo ní àwọn tó introduce mi sáwọn tó bá wọn kọ́ àwọn ọmọ yẹn wá. So mo ń dúró de ẹni tó máa fẹ́ wá gba glory òfò tí òun ṣe ti yín. Èmi wá dúró lórí pé ẹ̀yin agent yẹn, tó bá bí pọ̀nrí yín re, ẹ díà mi. Tẹ́ ẹ bá ní fi àlájà sínú wàhálà, ẹ díà mi. Ẹ jẹ́ kí n gbọ́ kó wá sọ fún mi pé wo tí immigration ni máa rán sí yín, kó ṣàbá mi yà àwọn ọmọ yẹn ní airport níbi tí wọ́n bá ti ń lọ. Ṣé à ń pariwo fúnjọba sìn kó bá mi ya àwọn ọmọ yẹn ní airport pé Iraq náà ń lọ, kó bá mi ya boarding pass ẹnìkan àti ticket ẹ̀, ayé yín bá bàjẹ́ sí mi lọ́wọ́. Èmi gan ti mọ̀ wípé mo ní àwọn buttons tí mo lè tẹ̀. Nàìjíríà lèèyàn láti mọ èèyàn. Nàìjíríà lè ti ń practice equality àti diversity. Nàìjíríà lèèyàn láti mọ èèyàn ńlá kó tó lè get nǹkan done. Mi ò ní láti mọ anybody ń bí. Nǹkan tí mo need ní computer àti email àti address tí mo fẹ́ kọ̀ọ̀kan sí, kí n kọ́ dẹ̀ wò pé mo serious. Introduction letter mi, ṣé mo ń ṣiṣẹ́, ṣé mo ní right láti gbé nínú ìlú yìí? Ayé yín máa bàjẹ́ ni. Gbogbo yìí tó ń wá sí ní ìlú yìí nínú yín, ẹ watch out for me. Òótọ́ ni mo sọ fún yín. Èyí tó ń wá sínú ìlú inú yín tẹ́ ń treat àwọn ọmọ ìlú yín bíi wèrè, ẹ watch out, ẹ watch back yín. Èmi ò lo bọ́n, mi ò làdá o. Biro àti pépà ni àti right mi. Tó ń bá ti bí ẹ̀yin ará Iraq yẹn re, ẹ tún káwọn ọmọ lọ sí Iraq. A ti sọ fún ìjọba, mo mọ̀ pé ìjọba ń try. At least àwọn náà stop, àwọn náà halt kan náà jẹ́ káwọn ọmọ yẹn kúrò níjẹta tẹ́yìn agent ti ń sunkún kiri. Ẹ lọ divert attention yín, ẹ divert iṣẹ́ yín síbòmíì. Iraq yẹn is a no no. Mo máa dúró tì yín lọ́rùn ni. Honestly, máa dúró tì yín lọ́rùn. Mo ò dẹ̀ níta sẹ́yìn kéréje kéréje. Olórí ọ̀gá yín tí wọ́n ti sọ wípé àwọn làwọn ní license, mo máa gbé details wọn fún gbogbo àwọn ibi tó yẹ kí n gbé sí. Ẹ dẹ̀ ní like ẹ̀, torí ẹ ní mọ̀ pé nǹkan tó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi. Ẹ ní like ẹ̀. Ẹ má díẹ̀ mi, ẹ má díẹ̀ mi o. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí n mọ̀ pé àṣé bó ṣe rí rèé. Ìlú tẹ́ ẹ wà lèèyàn láti mọ̀yàn. Ibí kí n láti kí n rìn déédéé ni, kí n dẹ̀ make sure pé lórí òótọ́ ni mo ṣe nǹkan mi. Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ igbe mi, wọ́n máa listen sí mi, wọ́n máa come to my rescue. Ayé tẹ̀yìn tẹ̀ ń traffic ọmọ, ayé yín máa bàjẹ́. Mo sọ fún yín, ẹ lọ stop ọmọ tẹ̀ ń traffic lọ sí Iraq. Ẹ ní find it easy pẹ̀lú mi, mi nígbà fún yín. Èmi ò ṣe rí the life àwọn kéréje kéréje agent yẹn, kò sí tó kàn mí o. Ẹ̀yin ò ní nǹkan kan láti lose o. Alájà ló ní nǹkan láti lose because orúkọ àti nǹkan tó ti build, tó ti build, tó ti build, ó dẹ̀ láwọn ọmọ ń bí. Ẹ sọ fàlájà pé tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, wọ́n máa tú iṣu wọn désàlẹ̀ kòkò tọmọtọmọ ni. Honestly, ṣe mọ̀ pé ọmọ wọn náà ń kọ́ ọmọ lọ, wọ́n á tú iṣu wọn désàlẹ̀ kòkò, gbogbo bí táwọn ọmọ wọn wà. Mo dẹ̀ mọ̀ pàlájà ò ní fẹ́ kírù yẹn ṣẹlẹ̀. Ẹ má dáràn sí ẹni ẹlẹ́ni lọ́rùn. Alájà, ẹ tètè ya mú àwọn èèyàn yín so, torí pé mi ò mọ̀ wọ́n, ẹ̀yin ni mo mọ̀. Tó bá fa gbùrùfùrù àfagbó. Ẹ̀yin lẹ sọ fẹ́mi pé tó dẹ̀ wà recorded bẹ́yìn lẹ ní license látọwọ́ NAPTIP láti máa kó àwọn ọmọ lọ ṣiṣẹ́. Àwọn ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ́, a ní pictures, a ní gbogbo àwọn tó wà ní prison. Jẹ́tẹ̀ wá túrẹ̀ tó tún ṣe ṣẹlẹ̀ yìí, ẹ fẹ́ mọ ibi tí àwọn pictures yẹn ti dé, tí fídíò yẹn ti dé. Alájà, ẹ bá má di àmì o. Ẹ sọ fáwọn èèyàn yín o, ẹ sọ fún àwọn èèyàn yín. Ẹ̀yin lẹ ní nǹkan láti lose o, ẹ̀yin lẹ ní nǹkan láti lose. Ẹ sọ fáwọn àwọn agent kéréje kéréje yín kọ́ má kọ́ ọmọ lọ sí Iraq mọ́. Wọ́n ń lo oògùn kó àwọn ọmọ yẹn, so wọn ò lè wá sọ fún mi pé àwọn ọmọ yẹn náà mọ̀ ọ̀pọ̀. Ẹ mọ̀ pé wọ́n ń lo nǹkan kó àwọn ọmọ yẹn. Ń bọ̀.
Mi ìbá ti jáde látàárọ̀. Ẹ lè dí àmì o. Ẹni ó ń pariwo, ṣe mọ̀ pé bí Tìjàní ṣe sọ náà nìyẹn pé kí ni Yínká ó ṣe, kí ni ó ṣe, kí ló lè ṣe? Ẹni tó bá ní kí lèèyàn máa ṣe, èèyàn máa fi wọ́n ni. Ṣẹ́rí ẹ̀yin lẹ́tí ẹ̀ tì mí tẹ́ jẹ́ kí n mọ̀ pé èmi náà lè ṣe nǹkan. Ẹ̀yin ni àti ẹ̀ríyàn kan tó ń tọ̀ mí tẹ́lẹ̀, àwọn IOM kìíní kan máa sọ̀rọ̀, àwọn kìíní kan máa sọ̀rọ̀. At the end of the day, woman yẹn excommunicate mi, kò bá mi sọ̀rọ̀ mọ́. Mo wá filẹ̀, mo wá face nǹkan tí mo fẹ́ face. Lálẹ́ iná ṣẹ̀ wá ń sọ pé ẹ àwọn kìíní kan. Mo ní, "Please just stay on your lane, stay on your lane." Hello,
Hello, ma.
hello, káàbọ̀ o, ẹ kú rìn.
Hello, ma.
Báwo ni?
Yes, ma.
Báwo ni? Ṣo ti ń settle díẹ̀díẹ̀?
Ma.
Má dárúkọ ẹ o.
Okay, ma.
Ta ló tiẹ̀ mú wọn lọ sí Iraq?
Bẹ́ẹ̀ ni ma.
Báwo náà ṣe, ta ló mú ẹ lọ sí Iraq? Àwọn tó wá bá yín, ìjẹ́ wọ́n sọ ibi tó ti wá bá yín? Má dárúkọ o, mi ì fẹ́ kó dárúkọ anywhere, but ṣé wọ́n indicate pé láti side mi ni?
Okay, ma, okay, ma. No, no, ma.
Ok, so kí ló wá ṣẹlẹ̀?
Ṣé bí mo ṣe dé ní Iraq àbí mo fẹ́ mi?
Bó ṣe dé Iraq àti kìíní, ṣùgbọ́n wọ́n sọ fún wọn wípé èèyàn kan ló supply details ẹ fáwọn,
Details ma.
nọ́mbà ẹ àti ibi tẹ́ ẹ wà, pé èèyàn kan ló forward ẹ̀ sáwọn.
No, daddy kan ní nínú Rescue Mission. Mo ti gbàgbé orúkọ wọn, so àwọn ni mo message nínú Rescue Mission, mo private chat wọn. Mo ṣàlàyé everything tó ń ṣẹlẹ̀ sí wa nígbà tí a wà ní prison. Àwọn ní pé ká má worry fáwọn ọmọ rẹ.
Ìgbà tó wá bá yín, ìgbà tí wọ́n wá bá yín, ìgbà tí wọ́n wá bá yín níjọ́ Sunday tí wọ́n wá bá yín, kí ló ṣẹlẹ̀?
Má bẹ́ẹ̀ni.
Má dárúkọ, má kọ mi mọ̀, mo fẹ́ sọ̀rọ̀ tí mi fẹ́ kó dárúkọ.
Ok, ṣé ní kí wọ́n fún wa ní prison tó wá ṣe interview fún wa? Ìgbà àwọn tẹ́ wọ́n sí wa.
Ìjọ tó wá, àwọn tí
Ẹ wọ́n béèrè àwọn UN tẹ́ wọ́n sí wa. Ok, bá ṣe dé lọ́jọ́ yẹn, so ọ̀gá wọn ní prison bẹ̀rẹ̀ ló mú wọn wá.
Má dárúkọ o, má dárúkọ.
Ok ma. So wọ́n dẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní ká máa wá ní kọ̀ọ̀kan. À ń kọ orúkọ wa, wọ́n béèrè pé kí nìkan tó gbé wa dé ìlú yìí. And then ọ́fíìsì wọ́n ṣe ń ṣe ń treat wa. And then àwọn madam, kí nìkan tó ṣẹlẹ̀, kí ni kókó nǹkan tó gbé wa dé nílùú àbẹ̀, kí nìkan tó gbé wa dé prison. Mo dẹ̀ explain everything fún wọn. Mo dẹ̀ mo ní evidence gan ní orí fóònù mi pé tó bá lè ṣe àwọn ènìyàn tó kọ́ sí mi fóònù tí mo máa fi àwọn ìlẹ́tọ̀ọ́ sí jẹ wọ́n. So mo dẹ̀ sọ fún wọn pé gẹ́gẹ́ bí fọ́ọ̀mù tí wọ́n fi hàn mí kí n tó kúrò Nàìjíríà, nínú agreement wọ́n sọ pé iṣẹ́ house àbí iṣẹ́ salon work ni ó wà náà, pé tá bá ti débẹ̀ tí wọ́n máa kọ́ wa ní bá ṣe ṣe pedicure, manicure, pé ni wọ́n máa kọ́ wa pedicure hammam, wípé àǹdẹ̀ iṣẹ́ 12 hours wọn ni a máa ṣe níbẹ̀, ìpàdé wọn máa ní off three resting hour three.
Lọ́rọ̀ kan ṣá, gbogbo nǹkan tó ní pé ẹ máa ṣe, kò sí ìtọ́ ṣe fún yín bẹ́ẹ̀, wá sọ fún wọn.
Ìpele tí wọ́n ṣe fún wa ń bẹ̀, bá a ṣe kọ́kọ́ dé airport tí wọ́n wá kó wa ni wọ́n ti gba fóònù lọ́wọ́ wa. So wọn ò jẹ́ ká ráwọn family wa bá sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ náà máa ń fún wa nífẹ̀ẹ́. So Indomie wọ́n máa ń fún wa, Indomie ẹ̀ẹ̀kan lójúmọ́ pẹ̀lú rice. Rice gan ò wọ́pọ̀, so Indomie ẹ̀ẹ̀kan lójúmọ́ ni wọ́n máa ń fún wa ní ọ́fíìsì. So tí àwọn customer bá dẹ̀ ti débẹ̀, táwọn èèyàn bá ti dé, wọ́n máa tò wá bí eléyìí bí iṣu Àbújá, iṣu Ọ̀yọ́, nítorí àwọn different different country wà ń bẹ̀. So àwa tá a jẹ́ Nàìjíríà ni àwa expensive. Wọ́n nítorí owó táwọn agents gbà ní ọwọ́ wa pé òye pọ̀.
Ọwọ́ àwọn agent wo ló gbé wọ lọ síbẹ̀?
Ìgbà tá a dẹ̀ discuss fún sà pé kí ni orúkọ agent ẹ̀bọ̀, ìyá Uganda ni agent yẹn bá ṣiṣẹ́.
Ìyá Uganda ló ń bá ṣiṣẹ́.
Abbas lórúkọ agent yẹn bọ̀. Bẹ́ẹ̀ni, lẹ́nu ìyá Uganda ni agent yẹn bá ṣiṣẹ́.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ìyá Uganda ló ń bá ṣiṣẹ́?
Ìyá Uganda ni máa ń kọ́ ọmọ fún.
Ìyá Uganda ló máa ń kọ́ ọmọ fún.
So ìgbà tí, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni mà, so ìgbà tí aṣáàjọ ọ́fíìsì tó di pé wọ́n gba fóònù lọ́wọ́ wa, gbogbo àwa tá a wọlé nígbà yẹn, àwọn was 21. Àwa ìlà tí kọ́kọ́ fight fúnra wa pé báwo la ṣe máa gba fóònù lọ́wọ́ wa, pé ìyáálé ilé ni wá, wípé kò sí nínú agreement wa táwọn máa gba fóònù ní ọwọ́ wa. Èèyàn náà kọ́kọ́ máa wá fà. So àwọn ẹni yẹn máa wọ́n fi máa ń gbọ́wọ́ nínà sí i pẹ̀lú pé àpọ̀ àgbà tí wọ́n náà wá pé wọ́n máa ṣe anything, a máa fẹ́ ìlú tuntun wọn ta. Wọ́n pe agent wa, wọ́n fẹjọ́ sùn wọ́n. Agent sọ pé anything tó máa sọ pé ká ṣe, ká ṣe o, wípé tèmi tó máa ṣe anything fún wa, wọ́n lè ṣe, wọ́n lè ṣe wá léṣe, wọ́n lè pa á, pé kò sí nǹkan tí òun fẹ́ ṣe sí pé ká ní sùúrù.
Tí wọ́n fi wáṣẹ́ fún wa ká fi lọ sí ilé ọ̀gá. From èmi ìdílé, mo lo oṣù 2 ní ọ́fíìsì. Àwọn ẹlòmíì wọ́n lo oṣù 3, oṣù 4, oṣù 5 lọ́fíìsì tó di pé wọ́n rí ọ̀gá. So ilé first contract àwọn kọ́ bá mi wá, èmi ní ọmọ Nàìjíríà karùn-ún ni wọ́n gbé lọ sílé yẹn. Ilé ẹ̀ tóbi gidi gan. And then àwọn tó wà nínú ilé yẹn, àwọn 15, àwọn family 15, àwọn ìyá ọmọ pẹ̀lú grandma. So àwọn 15 náà wà nínú ilé yẹn. So tó bá dẹ̀ ti di àárọ̀, kí n tó jẹ oúnjẹ àárọ̀, ó máa tó 2 or 3.
Àwọn tó wá yọjú sí yín, àwọn tó wá bá yín yẹn, ṣé ọmọ Nàìjà ni wọ́n àbọ̀mọ ìlú yẹn?
Máa jí ní 6 o'clock. Bẹ́ẹ̀ni, wọn kì í ṣe ọmọ Nàìjíríà o, outside the world ni àwọn US.
Ẹ ò ṣe jàre. Ẹ má sọ̀rọ̀. Mo mọ̀ nǹkan tí mo ṣe béèrè bẹ́ẹ̀ yẹn, torí èèyàn kan ti ń sọ fún mi pé àwọn Nàìjíríà ò dá sí. Gbogbo ẹnu ni mo fi sọ, wọn ò dá sí.
No, kò ń ṣe àwọn Nàìjíríà, àwọn West ni àwọn US.
Má dákẹ́ dákẹ́ sẹ́, àní kò má sọ gbogbo yẹn fílẹ̀, má jẹ́ kó mòjé yẹn keep gbogbo yẹn.
Ok, ok.
Nǹkan tí mo kàn fẹ́ kọ́ mọ̀ ni pé o ti délé, ó ní wọ́n gbé ọmọ Sierra Leone kan náà.
So gbà tí bẹ́ẹ̀ni, àwọn náà lọ, ọmọ ọsẹ alọ́pàá náà wà ticket wọn.
Okay.
Wọ́n máa yọ̀dẹ̀ tó promise àwọn tó kú, àwọn Kenya, Ghana tó wà ń bẹ̀. Wọ́n nítorí àwọn máa lọ sí ọ̀fù ọdún pé holiday, pé tó bá ti di January káwọn máa níṣẹ́ fún gbogbo àwọn tó kù ní prison yẹn.
Yeah.
Àwọn máa ṣiṣẹ́ lé wọn lórí pé bí a first week of January, second week, bí àwọn máa ṣiṣẹ́ lé lórí tí wọ́n máa yẹ promise wọn.
We send what?
Ìgbà tí wọ́n yẹn wá síbẹ̀, so tí ó kálukú ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ń ṣàlàyé fún wọn pé àwọn ẹlòmíì gan-an tó yẹ pé àwọn ọ̀gá wọn máa treat wọn, wọ́n lọ sí police station pé àwọn ọlọ́pàá máa lè rescue àwọn, wọn ò rí nǹkan kan ṣe sí wọn. Àwọn ẹlòmíì wọ́n ti lò 8 months, 9 months, àwọn ẹlòmíì going to a year. Most of àwọn ọmọ Nàìjíríà náà ti ní mental problem sínú prison bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti ní mental problem, wọn ò ní gbé wọn lọ sí hospital, wọn ò ní ṣe anything.
Anyway, ẹ̀yin ti délé.
So a lot of things, a lot of things òun làwọn ọmọ Nàìjíríà face nílùú yẹn tó yẹ nípa máa ti pe agent wọn, kò sí nǹkan tó agent máa ṣe sí i.
Ẹ̀yin
So àwọn ẹlòmíì náà fẹ́ struggle pé láti wá mí pé owó tó máa padà sílé. And then most of àwọn people yẹn, wọn kì í fún wọn salary, wọn máa ń jẹ wá lówó. Èèyàn máa ṣiṣẹ́ wọn tó tàn tó máa san wọn wọlé, wọ́n lè jẹ wọn lówó 6 months, 7 months, wọ́n máa ń jẹ wá lówó gan.
Ṣé wọ́n wá rówó tiẹ̀ gbà? Ṣé wọ́n rówó mú gbọ́?
From èmi ìdílé, ọ̀gá mi máa ń jẹ wọ́n gba
Ṣé wọ́n rówó mú bọ̀ rárá?
ọ̀gá mi jẹ mí lówó o. Ọ̀gá mi jẹ mí lówó pé àwọn ọmọ ìbílẹ̀ wọn dẹ̀ máa ń fi ọ̀bẹ threaten mi. Mo ní fídíò ẹ̀ lórí fóònù tó máa máa yọ̀bẹ sí mi, káwọn máa gún mi, àwọn máa gún mi. Wọ́n dẹ̀ máa ń gbébọn bọn dájú wọn, ìyá ọlọ́pàá bàbá wọn. Mo pe agent mi, mo lè forward voice note agent mi ẹ̀ fún agent mi ní láti máa sọ fún mi pé tí máa ti táwọn ọmọ ọ̀gá mi bá ti gbébọn kí èmi sáré. Mo ní àwọn tí wọ́n fún mi ní salary tó fún wa ẹ̀kọ́ máa ti gbé eléyìí sí mi. Wọ́n gbé mi lọ sọ́fíìsì. Gbà tí mo ní mi ò ṣiṣẹ́ mọ́, kọ́kọ́ gbé lọ sọ́fíìsì nípa ọ̀rọ̀ owó mi. Àwọn ọ́fíìsì gbébọn tì mí bí eléyìí báyìí. Wọ́n fi ìbọn threaten mi pé àbí kí mi sọ $4,000. Mo níbo ni mo ti fẹ́ $4,000, pé ó ṣe máa rí $4,000, ṣé màá wá sí ìlú àṣìṣe ní pé àǹtẹ̀ agreement tí wọ́n bá wa fi ká tó kúrò ní òǹkọ́ ni wọ́n ṣe. Agent mi ní láti máa sọ fún mi pé àràbù ni wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ lánàá, ó dò nìkan láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Tó bí mo ṣe kúrò ní bí mo ṣe sá kúrò ní ilé màdámù yẹn nìyẹn wípé kí
Ṣo ṣáà dẹ̀ ti rí, ṣo ti rí family ẹ ṣá?
má
Wọ́n ti rí family ẹ àtàwọn tó kù yín?
kílẹ̀ sọ̀nà.
Mo ní wọ́n ti rí family ẹ ṣá?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, mo ti ráwọn family mi.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kàn fẹ́ mọ̀ kó wà òkè ni o. Mo fẹ́ mọ̀ kó wà òkè ni. All right o.
Ṣé gidi gan ni mò ń ṣe. I really appreciate yín o.
God bless.
Ẹ ṣé gan ni mà, àwọn ọmọ yín náà ní bọ́sà àábọ̀.
God bless you. Àmín.
Ẹ ṣé gidi wọn, àdúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo àwọn tá a ti ń pè láti ọjọ́ yìí tó tẹ̀ tó di pé tó ní prison ṣẹlẹ̀ gan. Kò sí kankan náà àwọn ọmọ Nàìjíríà kan àtẹ̀yìn sí wa. Irú nǹkan tó fi mọ́ ìyá Uganda ẹ̀ gan táwọn ipe bí àwọn lè fa ẹni solution, kò sí nǹkan tí wọ́n ń ṣe sí wa. Bọ̀ ọwọ́ kan tá a pè yín bí eléyìí báyìí, òun lẹ jẹ́ wa. Ẹ wò pé àá báwo làwọn ọmọ ìyá yín kan ṣe máa bí kan tó ṣe máa fìyà jẹ wọn à ẹ wá rí nítorí irú gan for me gan, mo wà surprise pé like going to some tí mo ti wà ní prison ipe ẹ̀dẹ̀ àwọn tẹ̀lé sọ pé wọ́n máa wá ń gbà sọ́dọ̀ wa, wọ́n dẹ̀ dá 2 or 3 weeks fún wa, kò lọ́jú 2 weeks. Before 2 weeks gan náà ti wá láti wá fi ticket wa ràn wá pé à ọjọ́ báyìí wo là ń lọ o. Nínú gbogbo wa dẹ̀bi tàbí happy. Ẹ ṣé gan ni màá really appreciate yín.
Tis well. Tis well. Tis well. Mi ò ní much tí mo fẹ́ sọ ju wípé ẹ̀yin agent Iraq, Tó bá bí pọ̀n rí yín re, tí wọ́n bá bí yín re ni mo sọ. Ẹ́ tó bá bí yín re tẹ́ ẹ̀ fẹ́ràn alájà, ẹ sì máa káwọn èèyàn lọ. Ẹ̀yin kọ́ lẹ máa jìyà ẹ̀. Alájà ló ní nǹkan láti lose because alájà làwọn ọmọ ẹ̀ wà ní Europe. Nàìjíríà lẹ ti lè halẹ̀ mọ́ mi, bọ̀ ibí kò sí nǹkan tó máa ṣe mí tí n bá ti ní evidence. Á jọ yín lójú pé nǹkan tó wà lọ́wọ́ mi, àwọn go òun expect pé ó wà lọ́wọ́ mi. Tó bá bí yín re, ẹ̀yin ẹ dá sí wọn lọ́rùn, ẹ tún kó àwọn ọmọ lọ sí Iraq. Kẹ jẹ́ kí n gbọ́. Àfi tí mi ò bá gbọ́, àfi tí mi ò bá ṣe kíni, tí mi ò bá gbọ́ in tí mo máa gbé sílẹ̀, ẹ mi ní bá yín ṣe ní Naija. Kò dẹ́ ṣe pé bóyá irọ́ in tó wà nílẹ̀ ni, bọ̀ èmi ò ń ba ayé èèyàn jẹ́. Bọ̀ tó bá ti mú yín ṣe pé tún káwọn èèyàn lọ, mo rí pé ẹ fẹ́ fi ayé tiyín, ẹ fẹ́ fi ba ayé àwọn ọmọ mi jẹ́ ni. Èmi náà á wá ṣe fún yín nǹkan téèyàn ò ṣe kí n ṣe bẹ́ẹ̀. Ẹ lè dí àmì, ẹ lè ní kí ló ń ṣe. Ẹ mọ̀ pé Tìjání náà dí àmì ńgbà yẹn. Ẹ kí ni yín nǹkan ṣe ńgbà yẹn? Ṣe rí èèyàn kan ò bá máa wò mí, kò move mi. Ẹ mọ reason is general, àwọn tó follow mi ló matter. Kò move mi. Ó lè jẹ́ àwọn onímọ̀ nọ́fìkì, kò sí nǹkan tó lè ṣe, kò move me. But I'm telling you wípé lórí ìkànnì tá a wà yìí, lórí ìlú yìí, ah, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èyí tó bá bí pọ̀ rí ẹ̀rẹ́ nínú ẹ̀yin agent, ẹ kó àwọn ọmọ lọ sí Iraq. Mo ò ní kẹ́ má ṣiṣẹ́ yín o, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní kẹ́ má ṣiṣẹ́ yín, but ẹ treat àwọn èèyàn bí èèyàn. Ẹ má kó àwọn ọmọ lọ sílùú tí ò ní Nigeria embassy. Mi ò ní kẹ́ má ṣiṣẹ́ yín, ẹ má ṣì mí gbọ́. Mi ò ní kẹ́ má ṣiṣẹ́ yín. Tá a bá tún tẹ́ bá tún wá sọ pé nítorí ẹ̀ ní wọ Europe, àátúmọ̀nà tẹ́ máa gbé gbà pé ẹ̀ ń káwọn ọmọ yẹn wọlé báyìí, wọ́n ń bọ́ sọ́wọ́ àwọn tẹ́ ẹ̀ ní expect. Ẹ̀ ń kó wọn wọlé báyìí, wọ́n á máa bọ́ sọ́wọ́ àwọn. A ní nǹkan tó ṣẹlẹ̀, ó jẹ́ kí n rí pé ah ah, èmi gan ní nǹkan tí mo lè ṣe. Ẹ̀ ń kó wọn wọlé, wọ́n ń bọ́ sí ọwọ́, ẹ̀ dẹ̀ máa jẹ gbèsè. Ẹ lọ kọ́lẹ̀, wọ́n bá bí pọ̀n rí yín re, ẹ tún káwọn ọmọ lọ sí Iraq. Mi ní kẹ́ má ṣe business yín lọ sọ́nà òbòmí o tó ní embassy Nàìjíríà o, bọ́ ẹ ní ìlú tí ò bá ti ní embassy, táwọn ọmọ yẹn bá ti sọ fún mi báyìí, ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Honestly, ẹ kọ́kọ́ jẹ gbèsè, torí bọ́ ṣe ń land báyìí náà máa bọ́ sọ́wọ́, ẹ jẹ gbèsè. Ẹ tí mọ mẹ̀mẹ̀, àfi táwọn ọmọ yẹn ò bá sọ fún mi tó bá sneak wọlé, àbí tí mi bá réyàn sọ fún mi nìkan ló kù. Kò tí ẹ ń ṣe gbogbo details yẹn àti everything. Ẹ mọ nǹkan tó fi mú yàn lù yìí, date of birth àtorúkọ. You don't know anything. Ẹ̀yin ṣẹlẹ̀ burú ni, ṣẹlẹ̀ lẹ́mìí Ọlọ́run nú ìtẹ́ máa jẹ ẹ̀ ní káyé èèyàn má bàjẹ́. Tó bá bí pọ̀ rí ẹ̀yin agent yẹn rè ẹ̀, mi ò ní nǹkan kan bá yín sọ. Ẹni tó ní nǹkan láti lose ni mo máa face. Màá dẹ̀ wò, màá jọ yín lójú. Honestly, ó dàárọ̀.